Ẹ̀yin aráalé, báyìí a lọ sí abala èyí tá a mọ̀ fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní, òun la pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa, àwọn ni wọ́n máa bá wa tọ̀nà wò kókó ọ̀rọ̀ tí a mú wá fún àgbéyẹ̀wò ní tòní. Wọ́n sì jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Bẹ́ẹ̀ ni, bákan náà ni wọ́n jẹ́ onímọ̀ nípa ọ̀rọ̀ ètò òṣèlú. Àlejò wa, orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Gbénga Àjíṣafẹ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú, ẹ̀ka.
Ẹ káàárọ̀ àlejò wa.
Ẹ ṣé o, ẹ kú àlejò mi.
Ẹ ṣeun ṣeun tẹ́ tó wáyè fún wa lówùúrọ̀ yìí.
Ẹ ṣé ọmọ Hasan.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní ṣe pẹ̀lú bí gbogbo nǹkan ti ń lọ ní àgbọ̀n ti òṣèlú, pàápàá ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Bẹ́ẹ̀ ni, pàápàá ní ìpínlẹ̀ Ondo. Ìlànà tí àjọ elétò ìdìbò tí wọ́n fi lélẹ̀ fún àwọn olóṣèlú láti tọ̀ lórí yíyan ọmọ ẹgbẹ́ oyè, ó pín sí ọ̀nà méjì. Ìkíní ni eléyìí tó ní ṣe pẹ̀lú àjọsọ láàárín àwọn tí wọ́n fẹ́ du ipò àbí àwọn àgbààgbà ẹgbẹ́. Eléyìí tí ìkejì sì jẹ́ eléyìí tí àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n bọ́ síta gbangba wálíà, tí wọ́n wàá tò sẹ́yìn ẹni tí wọ́n fẹ́, èyí tí wọ́n pè ní direct primaries. Ṣùgbọ́n ìlànà méjèèjì yìí, bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ni wọ́n sọ pé ó dára àti pé ó ṣe àdínkù bá ètò ìnáwó lórí ọ̀rọ̀ yíyan ọmọ oyè. Àmọ́ ní ìpínlẹ̀ Ondo tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dàbí ẹni pé ìlànà ọ̀hún ó fẹ́ dàbí ẹni pé kò fẹ́ lọ bí wọ́n ti ní lọ́kàn, pàápàá ní ẹgbẹ́ òṣèlú ti APC. Ó la fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lábẹ́ àkòrí tí a pè ní ìlànà yíyan ọmọ oyè, àìgbọ́ra ẹni yé nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ondo. Ìlànà yíyan ọmọ oyè àti àìgbọ́ra ẹni yé tó ti dá sílẹ̀ tàbí tí yóò dá sílẹ̀ tàbí tó ṣe bí ẹni pé ó ti fẹ́ dá sílẹ̀ ní ẹgbẹ́ òṣèlú APC, pàápàá ní ìpínlẹ̀ Ondo. Àlejò wa, yíyan ọmọ oyè gẹ́gẹ́ bí ìlànà tuntun tí àjọ elétò ìdìbò àti àwọn tó jẹ́ aṣojúṣòfin àti àwọn aṣòfin àgbà àti àwọn alẹ́nulọ́rọ̀ nílùú tí wọ́n fọwọ́ sí, ó ní eléyìí tó ní ṣe pẹ̀lú tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tí wọ́n tò sẹ́yìn ẹni tí wọ́n fẹ́, ìyẹn direct primary, tàbí eléyìí tí wọ́n sọ pé kí wọ́n lọ fikùnlukùn láàárín àwọn ọmọ oyè, kí wọ́n lọ kọ́ gbé ẹnìkan dá, kí wọ́n yan ẹnìkan, èyí tí wọ́n ń pè ní consensus. Àmọ́ bí a bá wo bí eléyìí ti ń lọ, pàápàá nípínlẹ̀ Ondo, lórí yíyan ọmọ oyè sí àwọn tí yóò díje sípò ní ọdún 2027, ìdíje sípò ti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, ìdíje sípò ti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìdíje sípò ti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀, ló ti dàbí ẹni pé ó ti ń ní gbọ́nmi sí omi ò tó láàárín àwọn olùdíje tí wọ́n ń farahàn, tí wọ́n sì ń yọ, tí wọ́n sì ń dàbí ẹni pé wọ́n fẹ́ díje, àmọ́ tó dàbí ẹni pé ìlànà ìfikùnlukùn ọ̀hún kò fẹ́ lọ ní ìrọ̀rùn tàbí ìrọwọ́rọsẹ̀. Àlejò wa, báwo lẹ ti ṣe rí sí àti pé kí ni ẹ lérò pé ó fa eléyìí ní lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ṣé olóòtú. Ṣé rí o, kíní kan ni mo fẹ́ kó yé wa láàárọ̀ yìí. Kò sí ohun tí a lè ṣe nínú òṣèlú tó lè wà bí ẹni pé ó lè wá sí ìrọ̀rùn, ibi tí àwọn èèyàn ti fojú wò pé bóyá kò ní sí gbọ́nmi sí omi ò tó, ó gbọ́dọ̀ wáyé, because nǹkan tá à ń sọ̀rọ̀ nípa, à ń sọ̀rọ̀ nípa power tussle ni. À ń sọ̀rọ̀ nípa pé a fẹ́ di ipò kan mú.
A fẹ́ figagbága.
A fẹ́ gigagbága. Kò sí ìdílé àbí ìdí tó bá fẹ́ jà fún ọba àbí tó bá fẹ́ jà fún nǹkan kan, tó bá ti jẹ́ pé ẹ mọ̀ pé òṣèlú, a máa ń pè ní eré ayò, bí eré ni.
Bẹ́ẹ̀ni.
So inú eré yẹn náà, a gbọ́dọ̀ máa kópa pé ká lè jẹ ọba, ká lè win, ká lè ká
Ká dépò.
Ká lè dé ipò.
lè ipò. So tẹ́lẹ̀tẹ́lẹ̀, ta tó bọ́ sí ìpele tí à ń sọ̀rọ̀ yìí sìn, àti kọ́kọ́ ṣe nǹkan tó pè ní delegate. Òun la ṣe níyẹn tó kọjá lọ. Òun ló gbé àwọn aṣíwájú wọlé. Delegate election náà ṣe nígbà yẹn. So ìgbà wọn tún wá wò pé delegate election yìí, ó dàbí pé àwọn kan ló kàn ń jàǹfààní delegate yẹn, pé àwọn kan ló ń jàǹfààní. Àwọn tó wà wò pé okay, kán ṣe direct primary gẹ́gẹ́ bí ẹ̀kan tẹ́ sọ síwájú àti consensus, pé kó máa ba lè ṣe kí ni, kó máa lè dín ìnáwó kù.
Kó dẹ̀ lè jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ kán ní ẹnu nínú òṣèlú ẹni tó fẹ́ yàn.
Kọ́ lè ní àjọsọpọ̀.
Torí tí a bá sọ pé nǹkan direct primary, ó sọ pé kò sí bá fi àrùn aṣojú mọ́. Ìyẹn ni delegate a máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ojú àwo làwọn fi ń
Ojú àwọn gbogbo ọmọ ẹgbẹ́, láti ọmọ ẹgbẹ́ tó ti register, tó jẹ́ members, tó jẹ́ pé valid member tó ti registered, ó ní ẹ̀tọ́ láti dìbò fún ọmọ oyè tó ń wò pé ó kújú wọn. Ìyẹn ni nǹkan tó pè ní ìbò abẹ́lé nínú ẹgbẹ́. So òun ni direct primary. So consensus yẹn kẹ̀, àwọn olórí nínú ẹgbẹ́ ló máa yan ọmọ oyè láàárín wa.
Láàrin ara wọn.
Láàrin ara wọn. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni consensus yẹn ṣe rí. But èyí tí wọ́n ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo báyìí ni pé àwọn kan wà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ síwájú, tó yẹ pé wọ́n ti ní ìgbàgbọ́ pé àwọn ti ṣiṣẹ́ sínú ẹgbẹ́, pé ó dẹ̀ tọ́ pé káwọn ti padà lẹ́lẹ́kejì, àwọn rep, àwọn senators bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń bí wọ́n ti ṣiṣẹ́ fẹ́ gbẹ́, pé wọ́n padà lẹ́ẹ̀kejì. But nínú wa ń bẹ́ consensus tí gómìnà ti ṣe, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní ojú rere díẹ̀ pérépé lórí ojú rere àwọn consensus tó ń ṣe. So òun ló fà á tó yẹ pé gbọ́mi sí omi ò tó òun fara hàn, because of pé àwọn kan wà tó yẹ pé they are not endorsed. So tó ṣe endorse wọn náà, àwọn náà wò pé òkè kákú lọ sí primary, táwọn sí direct primary, pé consensus yóò ṣiṣẹ́ gbàtọ́ bá ti gbé mi. So ó wù pé kí n lọ trace popularity mi ní Àárín àwọn ọmọ ẹgbẹ́.
àárín èrò.
So oní direct primary tí wọ́n clamor fún báyìí pé kán kíní ibi tó dẹ̀ lè dé ni pé tí a bá ti rẹ́ tó gba form nínú àwọn ọmọ ẹgbẹ́, tí a bá pé ká pè sáàárín wa, kó jẹ́ kí ìkúnnú wa gbogbo alájọ gbìmọ̀ pọ̀ láti sọ pé kẹ́ni máa lọ, òní consensus yẹn o. Tabarẹ́ kan nínú àwọn márùn-ún ìyẹn tó ṣẹlẹ̀ lóńdó East àti Ondo West nísìn, tabarẹ́ àwọn ọmọ ẹgbẹ́ bíi mẹ́rin kan ti gba form, ẹnìkan náà gba form, jẹ́ márùn-ún nínú àwọn mẹ́rin yẹn, wọ́n sọ pé àwọn ò gbà. So tabarẹ́ rí kan nínú wọn tó sọ pé òun ò tí ì gbàgbọ́ yé, ó sọ pé litigation máa wà lẹ́yìn election primary nìyẹn, pé a lè máa rí pé wọ́n lọ ilé ẹjọ́ lẹ́yìn, torí pé kò ọ̀ carry along nínú consensus tó ń ṣe, kò dẹ̀ tọ́ sí wípé òun ti gbà. So àwọn kan yẹn ó ti ṣe pàtàkì rẹ pé tá a bá ṣe pé primary báyìí, primary àyè gbà pé o contest, ìbò báyìí ló ní, bóyá 60 ló ní, eléyìí ní 65, eléyìí ní 70, ó ti tán. O ò lè sọ pé ọ̀tí rí ìdá tí wàá bá ẹ mọ́, tó náà ti ṣe ojú ẹ̀ náà ti ṣe. Wọ́n ní láti wá sí kíkan pé àti lọ sójú agbami, ó ti fìdí rẹmi.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ṣeun, àlejò wa. A dúpẹ́ púpọ̀, àlejò wa. Ní ìròyìn tí ó jáde láìpẹ́ yìí láti rí kà níbẹ̀ náà ni a ti rí tí àwọn tó fẹ́ díje fún ipò òṣèlú ní pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ondo, àwọn bíi Jíbáyọ̀ Adéyẹyè àti Michael Ajilo, Adé Adéníyì àti Fisáyọ̀.
Adéníyì, Ajilo, Fisáyọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí náà ti fi èrò ọkàn wọn hàn, náà ti fi ìkóláyà wọn hàn lórí pé bóyá à ń díje yan ọmọ oyè o, àbí pẹ̀lú bó ṣe ń lọ yìí, àwọn ti sọ wípé ó ṣeé ṣe o kí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, àbí kó jẹ́ pé ìlànà tó fẹ́ tẹ̀lé yẹn pé ó máa dá ìjà sílẹ̀, ó máa dá àwọn gbọ́nmi sí omi òtó sílẹ̀ lẹ́yìn òrẹ́yìn ni. Àlejò wa, ṣé ká tẹ̀ dídì sọ wípé nínú pé kí wọ́n díje láàárín àwọn ọmọ ẹgbẹ́, káwọn ọmọ ẹgbẹ́ díje, kí wọ́n tò sí bẹ́ẹ̀ ṣe sọ́lẹ̀ kan, kán tó sẹ́yìn ara Eléyìí tó jẹ́ direct primary, tó jẹ́ tó jẹ́ ìdìbò abẹ́lé àti eléyìí, èwo lẹ rò bóyá ó máa fàyè gba ìṣọ̀kan, àbí èwo lẹ rò bóyá ó lè dá rúgúdù àbí ìjà sílẹ̀?
Kán tò sẹ́yìn, kán tò sẹ́yìn. Ẹ ṣé, olóòtú. Ṣẹ́rí o, kò sí ìyí tí ó níyé tí ò ní bí. Apala kìíní ni pé tá bá ní consensus, nǹkan tí ó dá lórí ni pé kò ń jẹ́ ká náwó púpọ̀. Ìkíní, ó jẹ́ kí kò ní jẹ́ kí ìjà wà. Á dẹ̀ ní àgbọ́yé láàárín ara wa. Á ní àgbọ́yé yẹn, Ó máa go beyond pé nǹkan tí à ń jà fún léni. Àgbọ́yé tá à ń sọ ni pé èmi nípò, èmi náà fẹ́ dùn fún kíní òkè, ìwọ ní sùúrù fún Táyé, tí Táyé lọ ná, tí Táyé bá lọ, akun Kẹ́hìndé, ìwọ kẹ̀ Ìdòwú, ìwọ ipò báyìí ni kò lọ, ipò báyìí ló ti tọ́ sí ẹ báyìí ná. So wọ́n ṣe máa pín láàárín ara wọn. So ìyẹn ni àgbọ́yé consensus. A máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá. Màá sọ tinú mi, àwọn èèyàn tó dẹ̀ wà ń bẹ̀ tó jẹ́ àgbà àgbà ẹgbẹ́ á sọ nǹkan tí Táyé yẹ kó gbà, á sọ nǹkan tó yẹ ibi Kẹ́hìndé ló kàn. Oyin tó bá ti kan Kẹ́hìndé, Táyé, ìwọ wàá lọ sípò báyìí, ìwọ wàá ìwọ báyìí. So gbogbo nǹkan yẹn náà máa bára wọn sọ. So ká kó àárẹ̀ kan dìmú lọlé. Consensus, head will not lose, tail will not, head will win, tail will not lose.
Bẹ́ẹ̀ni.
So òun ni consensus. But tá a bá ń sọ pé direct primary, ìyẹn tá à ń sọ pé ìyànsípò láàárín ọmọ ẹgbẹ́, ìbò abẹ́lé ẹgbẹ́, òun ni direct primary, pé àwọn ọmọ ẹgbẹ́ ló yàn wọ́n. Èyí ò ṣe pé leader kan wà níbi kankan, kò ṣe pé àwọn ọmọ ẹgbẹ́ ló máa tò ní ibi tí wọ́n wà láti yan ẹni tó fẹ́ yẹ kí ó ṣe adarí wọn. Yìí kò ń fàjà púpọ̀. Ó máa ń gbowó, kò ń fàjà púpọ̀. Ó sì máa ń jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ gẹ́gẹ́, ó máa ń jẹ́ kí wọ́n ní ìgbàgbọ́ sínú ohun tí àwọn yàn. Because nísìnyí báyìí, a sọ nípa pé àwọn àgbà ẹgbẹ́ ló yan àwọn kan, ló pè wọ́n lọ́jọ́ ní
Àsọyépọ̀.
Àsọyé ọ̀rọ̀ bọ̀. Ilé ìsìn báyìí, àwọn ọmọ ẹgbẹ́ gangan ló máa yan ẹni táwọn fẹ́. Ó lè yàtọ̀ sí ohun tí àwọn àgbà ẹgbẹ́ fẹ́, but wọ́n máa yan ọmọ oyè tó wù àwọn, tó wù pé ó súnmọ́ wọn jù, bóyá ó ti ṣe fún wọn tẹ́lẹ̀ rí, bóyá wọ́n rí i pé eléyìí aṣojú wọn dáadáa, á yan ẹni ìyá rẹ̀ ṣojú wọn. So kò ó máa náà lówó o, ó máa ná ẹgbẹ́ lówó, but kò ń fa ìkùnsínú jù, torí wàá ríra ẹ tán, wàá mọ ibi tó wé sí, ibi tó ṣiṣẹ́ sí, torí pé àwọn ọmọ ẹgbẹ́ gẹ́gẹ́ ló máa dìbò bóyá o kójú wọn àbó ò kójú wọn láti jọ láti ṣàṣojú wọn.
Ó ń fa
So ìyẹn ò ń fa ìjà púpọ̀, but ó máa ń ọyàn lówó, ó dẹ̀ máa ń jẹ́ kí àwọn èèyàn tí tó fẹ́ jáde á mọ̀ pé àwọn kójú òṣùwọ̀n.
Wọ́n kójú òṣùwọ̀n.
Àwọn kójú òṣùwọ̀n.
A jẹ́ pé ọ̀rọ̀ méjèèjì ti dúró báyìí, àlàáfíà àti owó. Ẹ mọ̀ pé owó wà lára nǹkan tí àwọn ń wò tẹ́lẹ̀.
Owó ni ó náà ni ọ lè ṣe primary báyìí, torí pé gbogbo ọmọ ẹgbẹ́ káàkiri, ó máa cost owó. So kò dẹ̀ sí pé kò sí tó ṣe lè lobby yàn. Ó dàbí ta ṣe sọ pé à ń lobby bill ni. Àwọn tá a tó bá fẹ́ lọ ṣọ̀fin, ibi àkọ́kọ́ tó máa ti kọ́kọ́ lẹ̀ ní lobby nìyẹn. Ẹlòmíì ò tí mọ̀ pé a máa ń lobby fún bill ni, láàárín pé mo fẹ́ sọ pé nǹkan báyìí báyìí ní kẹ́ ẹ ṣe ságbègbè mi o, wàá lọ bá àwọn èèyàn tó bá lè bẹ́ẹ̀ fọwọ́ sí. Bẹ́ẹ̀ náà ni ìbò yìí ṣe rí. Ìbò abẹ́lé, wàá ní láti rìn mọ́ àwọn ọmọ ẹgbẹ́, wàá lọ bá wọn, wàá lọ lobby wọn lókè o, ẹ dìbò fún mi o, èmi mo lè ṣáájú o. So gbogbo yìí náà yàtọ̀ sí pé a kò pera wa bí àwọn bíi mẹ́fà tàbí díje, àdẹ̀jókòó, àdẹ̀ sọ pé ẹni báyìí la fẹ́, mọ̀ pé yẹn a kò máa ní ọmọ ẹgbẹ́ báyìí la filẹ̀, ó bá tán.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká wo eléyìí tí wọ́n pè ní consensus, ìyẹn ni pé àsọyé papọ̀ láàárín àwọn olùdíje àbí àwọn àgbààgbà ẹgbẹ́. Ẹ àlejò wa, àwọn àsọyé papọ̀ yìí, ìgbà wo gan ló yẹ kó, kí ló yẹ kó ṣáájú kí àsọyé papọ̀ tó bẹ̀rẹ̀? Kí ló yẹ kí á rí kó tó di pé à ń gbé ìgbésẹ̀ láti ṣe àsọyé papọ̀? Ṣé àwọn tó fẹ́ díje, ṣé wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ lọ gba fọ́ọ̀mù wọn náà ni?
Yes, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ lọ gba fọ́ọ̀mù náà.
Kó tó di pé àsọyé papọ̀ yóò bẹ̀rẹ̀.
Ìyẹn gan ibi pé kínní nìyẹn.
Ìyẹn ìkíní.
Ìkejì ni pé wọ́n gbọ́dọ̀ pass through screening. Wọ́n gbọ́dọ̀ rí pé ẹni tá a fẹ́ gbé yìí nínú gbogbo wọn náà, pé ká tiẹ̀ kọ́kọ́ wò pé kọ́ yá wọn tiẹ̀, bóyá wọ́n pé láti pé wọ́n lè lọ ṣàṣojú ẹgbẹ́. Ìkejì ni pé wọ́n gbọ́dọ̀ pass screening. Àwọn ní àwọn ìgbìmọ̀ kan tó wà tó máa verify certificate wọn. Wọ́n máa verify bóyá Àwọn ìwé ẹ̀rí wọn, nǹkan tó tender tó dé ọ̀dọ̀ INEC.
Àwọn ìwé ẹ̀rí wọn.
Àwọn ìgbìmọ̀ yẹn á kọ́kọ́ wò pé òkè o, lágbájá lágbájá, tàwọn tàmọ̀dé tàmọ̀dé, àwọn àrí ibẹ̀ yẹn tó bá wá skate through, ìyẹn ni pé wọ́n gba ìpele yẹn kọjá. Ìgbà yẹn la wá lè wá jókòó pé kí ẹ̀yin mẹ́rin yìí, ẹ̀yin márùn yìí, ẹ ti gba ìpele márùn, ẹ ti gba ìpele ọmọ oyè.
Ẹ ti gbà o, so gbogbo ilẹ̀ tọ́ sí oyè yìí o. So ti yé yín pé one akọ́sọ pé nípa pé a lọ gba form, wọ́n ti gbà kọjá báyìí. Ìkejì ni pé á Á yẹ ìwé ẹ̀rí wọn wò, á ṣe scrutiny fún wọn, bóyá yarí kan tó yẹ pé ó lè kọ́ wọn lẹ́sẹ̀ nínú, tó yẹ pé kò tọ́ fún oyè, bóyá a rí report, bóyá EFCC ti sọ ọ̀rọ̀ mi ti report tó indict anybody.
Wọ́n á yẹ ìwé ẹ̀rí wọn.
Ara àkọ́tọ́ lè á yẹ àyẹ̀wò ẹ̀, tó bá jẹ́ pé ayọ̀ yẹn kúrò, kò lè pẹ̀lú kò lè qualify àwọn tó bá lọ fún ìdíje yẹn.
Wọ́n á ṣàyẹ̀wò àwọn tó máa lọ fún ìdíje Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé lọ, tá a bá wo ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ àwọn tí à ń sọ yìí, ǹjẹ́ ṣáájú àkókò kó tó di wípé à ń sọ pé ẹnìkan la fẹ́ mú àbí a ò mú àwọn kan, ǹjẹ́ àwọn tí gbogbo àwọn tí à ń sọ tó jẹ́ pé àwọn tí wọ́n fi ọ tó fi tọ́ nífẹ̀ẹ́ láti díje, ǹjẹ́ gbogbo wọn ló ti gba fọ́ọ̀mù? Torí tí à ń gbọ́ ni wípé ní tí à ń gbọ́ ni pé àwọn kan wọn ò tí ì gba fọ́ọ̀mù. Ní tí a sì tún gbọ́ ni pé àwọn kan fẹ́ gba fọ́ọ̀mù, wọn ò rí gbà. A tún gbọ́ pé àwọn kan, nígbà tí wọn ò rí fọ́ọ̀mù gbà nípínlẹ̀ Ondo ń bí, wọ́n darí lọ sí Àbújá láti lọ rí gba fọ́ọ̀mù ńbẹ̀. Ní tí àwa wá ń rò ni pé kò tí ì yẹ kí ìgbésẹ̀ a fẹ́ máa sọ àsọyé kó tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ rárá rárá Ní ìpínlẹ̀ Ondo.
kó ti wáyé bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rò wípé ẹgbẹ́ òṣèlú APC, ṣé wọ́n ti gbé kẹ̀kẹ́ ṣáájú ẹṣin báyìí?
Bẹ́ẹ̀ ló ṣe rí. Torí pé nǹkan tó fa nǹkan tí à ń sọ gangan, tó fa ẹjọ́ gangan rèé. Now, ìkíní tẹ́ kọ́kọ́ ṣe ni pé ṣé a rí fọ́ọ̀mù gbà? Ẹ mọ̀ pé nígbà tí wọ́n sọ pé ọjọ́ báyìí ní fọ́ọ̀mù máa jáde, bí ọjọ́ bíi 2 tí fọ́ọ̀mù jáde, àwọn èèyàn ò rí fọ́ọ̀mù gbà. Àwọn ní ọ̀ fún wọn lákàntì, wọn ò rí fọ́ọ̀mù gbà. Àwọn gómìnà wọn ti kó fọ́ọ̀mù, wọn ti kó wá sí state wọn. So àwọn kan ò rí fọ́ọ̀mù gbà ní state, wọ́n padà lọ sí Àbújá, wọ́n lọ gba fọ́ọ̀mù. So àwọn tó lọ gba fọ́ọ̀mù l'Àbújá báyìí, tọ́ ní wọ́n dẹ̀ fẹ́ ṣe consensus, wọ́n náà tí ì pè wọ́n, wọ́n tí ì bá wọn sọ̀rọ̀. Òru àwọn tí ọmọ azan ń pè lẹ́ẹ̀kan. So àwọn Jíbáyọ̀, wọ́n náà tí ì bá wọn, ní kò sẹ́ni tó ti pè wọ́n. Àwọn Adé Adéníyì àti
Àti Fisáyọ̀.
Àti Fisáyọ̀.
Àti Michael Ajilo.
Àti Michael Ajilo, wọn náà ti pè wọ́n, wọn ti bá wọn sọ̀rọ̀. So wọ́n dẹ̀ ti gba fọ́ọ̀mù. So táwọn ilé bá gba fọ́ọ̀mù, ó sọ pé ó pẹ̀lú àdéhùn tí ẹ gbọ́dọ̀ ṣe papọ̀ ká tó lè gbọ́mọ yìí kankan nínú wọn.
Ìyẹn ò lẹ́gbẹ̀ẹ́ kan.
Yes, ó di dandan pé ká pè wọ́n torí pé wọ́n ti ní ẹ̀tọ́ láti díje.
Láti Díje.
Tẹ́ ẹ bá ti pè wọ́n, ẹ lè sọ pé consensus ṣẹlẹ̀, ó jẹ́ pé ẹ máa lọ primary nìyẹn.
Àmọ́ nínú tí àwọn tí wọ́n ṣe àtẹ̀jáde, ìyẹn communique, láàárín àwọn olùdíje bíi mélòó kan nípínlẹ̀ Ondo, tí wọ́n sọ ni pé àwọn ẹnìkan kan ò tí ì pe àwọn o, nítorí ìdí èyí kò tí ì sí ìfikùnlukùn kankan tó wáyé. Àmọ́ ní tí à ń rí tí a sì ń wòye rẹ̀ bí nǹkan ti ṣe lọ ni pé ó dàbí ẹni wípé nínú ẹgbẹ́ òṣèlú APC, ó dàbí pé àwọn kan ni wọ́n fẹ́ kí wọ́n díje sí ipò ọ̀hún. Ìtorí ìdí èyí ló dàbí ẹni pé àwọn tí wọ́n ti wòye pé ó ṣeé ṣe bí ẹni pé wọn ò fẹ́ ìgbẹ́ tiwọn láàtàn báyìí, àwọn ló tètè ń lọgun síta pé ẹ dákun o, àmọ́ bó ti ń lọ o, wọn ò pè wá o, wọn ò bá wa sọ̀rọ̀ o, wọn ò bá ní sọ nǹkan kan o, nítorí ìdí èyí kò sẹ́ni tó bá wa sọ ìfikùnlukùn kankan o. Ìbéèrè mi ni wípé tá a bá fẹ́ sọ̀rọ̀ ìfikùnlukùn, ṣé a lè fikùnlukùn lórí àwọn tó fẹ́ díje láì ṣe pé àwọn tó fẹ́ díje wọ́n wà níkàlẹ̀ láti fikùnlukùn pàápàá?
Àfárí olórí lẹ́yìn ẹ̀ náà. So a lè sọ pé a fẹ́ díje àbí a fẹ́ ṣe kankan báyìí tó jẹ́ pé ó wà tẹ́ pé ayé ìsìn nǹkan tá a fi sọ pé àkọ́kọ́ irú ẹ̀ lélẹ̀ láti ìgbà tó ti ń ṣe é, láti ìgbà tí democracy ti wà ń sìn, tó ń sọ pé tá máa ṣe consensus direct consensus, wọ́n ṣe lẹ́kọ̀ọ́, bọ̀ kò ń ṣe bí tá a ṣe ń ṣe tó ń ṣe ń ṣe lẹ́kọ̀ọ́ nìyẹn. Èkó ní aṣojú. Wọ́n ní àwọn àgbà ẹgbẹ́ káàkiri orígun
Ìpínlẹ̀ wọn. Ìpínlẹ̀ wọn.
Tó jẹ́ pé àgbà ẹgbẹ́ ni. So àwọn yẹn ló pera wọn, ló máa ń pera wọn ní GAC. Àwọn yẹn ló yẹ pé wọ́n máa kóra wọn jọ, tó máa sọ pé ibi báyìí ló kàn, ẹni báyìí ló kàn, nǹkan tó máa ìjò tó máa ṣe meeting lé lórí. But orú Ondo State báyìí àti ní orú àwọn èèyàn àwa báyìí, gómìnà nìkan ni ló ń take decision yẹn. So tó bá dẹ̀ take decision yẹn, consult kan ibi tí gómìnà rò pé bóyá òun ti consult dé, Ó lè máa rí kúlẹ̀kúlẹ̀ ibẹ̀. Nítorí ó lè máa rò pé ẹni yìí tòótọ́ ó ti ṣe rí, ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó ní ó jẹ́ tó mọ̀ pé ó dáa. Àwọn ará ó lè délé tó àwọn èèyàn ti sọ pé, "Ọ̀gá, ẹ bá ṣe báyìí, ẹ bá ṣe báyìí, ẹ bá ṣe báyìí," ìgbà báyìí láti pé àwọn èèyàn láti béèrè lọ́wọ́ wọn o, bóyá ẹni yìí, bóyá ó ti kú àbó ti ṣẹ̀ṣẹ̀ gbé níwájú. So gbogbo àwọn kan yẹn tá a bá ti béèrè, òun ló máa fa gbogbo àwọn kan tí à ń rí ayé, pàápàá jùlọ àwọn mẹ́rin tá a sọ̀rọ̀ síwájú tá a sọ pé wọ́n ń béèrè pé loyalty, pé ta ni ó fi ọkàn tọ́ tó ṣe jù, ó tí ọkàn ó pẹ̀lú merit tá a wò ní consensus. Báwo consensus àwọn tó loyal jù, tó yẹ pé a lè bá sọ̀rọ̀, wọ́n lè gbọ́, àwọn tó yẹ pé wọ́n ti ṣe nǹkan síwájú, tó yẹ pé a lè rí pé wọ́n dalẹ̀ ẹgbẹ́, gbogbo àwọn kan yẹn ló máa kọ́kọ́ wò tó máa fi criteria sí òkè o, consensus, ẹ jẹ́ ká ṣe. But ju gbogbo ẹ̀ lọ, kò sí ohun tí a lè ṣe láì pe àwọn èèyàn ká bá wọn sọ̀rọ̀.
Ẹ má bínú, ká tó kúrò lórí eléyìí tí a gbẹnu lé yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ló pe ìpàdé pẹ̀lú gbogbo àwọn gómìnà tó jẹ́ ti ọmọ ẹgbẹ́ òṣèlú APC l'Àbújá. Ó sì sọ fún wọn pé tó ọ̀rọ̀ lórí wíwá ọmọ oyè o, àwọn tí yóò di gómìnà, àwọn tí wọ́n lọ sípò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé òun fa iṣẹ́ ọ̀hún lé àwọn gómìnà ìpínlẹ̀ lọ́wọ́ kí wọ́n rèé bójútó. Ṣé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe fa iṣẹ́ ọ̀hún lé gómìnà lọ́wọ́ yìí, ṣe lérò pé àwọn gómìnà wọ́n ń ṣe iṣẹ́ ọ̀hún bí ó ti yẹ kí wọ́n ṣe? Ṣé wọ́n ń tọ̀ ọ́ bó ti yẹ kí wọ́n tọ̀ ọ́? Torí ní eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ondo yìí, kì í sì ṣe ìpínlẹ̀ Ondo nìkan, Káàkiri ni.
Káàkiri ni.
Ṣe lérò pé àwọn gómìnà ò ní fẹ́ẹ́ jẹ̀bi lórí bí ẹgbẹ́ ó ti n tí ó ṣẹlẹ̀ nígbà tí ọ̀rọ̀ yíyan ọmọ oyè tó bá tẹnubodò?
Ẹ ṣé, Mr. Bimbo. Ṣé ẹ rí o, ààrẹ, ẹni tó ní ọpọlọ ni. Tẹ́ bá ń gbọ́ pé èèyàn ní òye òṣèlú, ààrẹ ni. Ṣé nígbà táwọn gómìnà tó ń wá, tó ń béèrè pé àwọn fẹ́ jẹ́ ṣàrẹ, ó fún wọn ní agbára gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ. Ó ní kẹ́ lọ ṣe, tẹ́ bá rí consensus ṣe, ẹ ṣe, tẹ́ bá rí consensus ṣe, ẹ ṣe primary fáwọn èèyàn. Kí ni ààrẹ ń try láti sọ? Ó ń jẹ́ kó yé wọn pé òun fún yín lágbára o, but agbára yìí tó fún yín yìí, ẹ má jẹ́ kí ìjà wà o. Ìjà gangan lòun ò fẹ́ o. Tẹ́ bá lọ ṣe consensus, ẹ make sure pé ẹ bá gbogbo wọn sọ̀rọ̀. Consensus ni pé
Consensus ẹni kọ́kọ́ ṣe ná, tí wọ́n bá rí ṣe.
Tó bá rí ṣe, good, kò ní sí ààrẹ gbáriwo. But tá a bá rí ṣe, wàhálà wà o. So ó bá wọn gómìnà, ó dẹ̀ fún wọn lágbára yẹn. So now àwọn gómìnà báyìí ti gbágbára wá sí ìpínlẹ̀ wọn. Ó wá kú pé káwọn kó àwọn tó fẹ́ díje tó kó wọn jọ, gbogbo ọmọ oyè tó fẹ́ díje, wọ́n kó wọn jọ, kọ́ wá ní ẹni báyìí àfẹ́ fà kalẹ̀ láàrin wa, láàrin àwọn tó fẹ́ díje olókùn báyìí. Iṣẹ́ yẹn ó kù díẹ̀ káàtó, because now ìgbé tá à ń sọ̀rọ̀, wọ́n ti pariwo lọ bá ààrẹ. Ààrẹ tí wàá gbé ìgbìmọ̀ míì dìde. Ìgbìmọ̀ tí ààrẹ gbé dìde báyìí, ó ní kó lọ máa fi ojú òun, wọ́n fẹ́ lọ ṣojú, kó lọ ṣojú òun ní gbogbo ibi tí wọ́n ti ṣe ìdìbò.
ibi tí wọ́n ti ṣe
Ó ti gbé chief of staff, ó ti gbé SSG Gbajabiamila, ológbélẹ̀ pé kó lọ ṣe aṣojú òun bẹ́ẹ̀, àti adviser on political matters, pé morúkọ wọn báyìí, àwọn méjì tó ń gbélẹ̀ ni pé kó lọ ṣàṣojú àwọn. So àwọn méjèèjì yìí ló máa ṣe aṣojú primary fún gbogbo election tó jọmọ́ ti national káàkiri Nàìjíríà, torí pé àwọn senators àti rep wọn náà ti kí wọ́n ti pé gbàjarè pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ló decamp wá sí APC o, tó jẹ́ pé wọ́n ti rò pé wọ́n máa fún ọ ní automatic ticket ni. Professor rẹ̀ sọ fún wa pé APC national chairman sọ pé kò sí ohun tó jọ o, pé kò sí constitution pé a máa fún yàn ní automatic ticket. But nǹkan tí òfin fààyè gbà ni pé kẹ́ ṣe consensus primary, òun kẹ́ máa fi agbára yín, ó máa make sure pé ẹ ṣe consensus, kẹ́ ṣe primary méjèèjì yẹn, ó máa make sure pé ó wà.
Níkàáwọ́ yín, but pé automatic ticket yẹn ẹ̀ ní ẹ̀ ò lágbára ẹ̀. So nísìnyí báyìí, nǹkan táwọn èèyàn wá ń fight fún ni pé ẹ jẹ́ kí wọ́n lọ jà fún primary. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn primary yìí, ẹ jẹ́ kó lọ díje fún.
Ẹ jẹ́ kó lọ díje
Ẹ dẹ̀ mọ̀ pé kíní kan ló wà bẹ́ẹ̀ gé, ṣé mọ̀ pé àwọn gómìnà ló ní structures àwọn party jù?
Bẹ́ẹ̀ni.
75% of the structures tó wà ní party.
Torí àwọn ni ẹnì kíní nínú ẹgbẹ́ nípínlẹ̀ wọn.
ẹnì kíní nínú ẹgbẹ́ yẹn nínú Nípínlẹ̀ wọn. So kò sí tí senator kan lè wá or rep kan lè wá tó lè ní 75% ju gómìnà lọ, because the structure yẹn ó ti já jẹ́ wípé gómìnà gan ní 75% nínú àwọn structures tó wà. So kò sí tí wọ́n ṣe lè lobby àfi tó bá lobby gómìnà mọ́ lobby wọn. So tọ́wọ́ bá jẹ́ bẹ́ẹ̀, gómìnà wọn máa ní edge jù wọ́n lọ. So ìfikún wọ́n gbọ́dọ̀ fi kún lukùn tó mọ ẹni tí ó tọ́ lóyè, pàápàá jùlọ àwọn tó fẹ́ wá sọ báyìí sí wọn, tó ń wò pé kó má bàa síjà, ẹ jẹ́ ká gbélé, ẹ jẹ́ ká fún eléyìí ní nǹkan míì.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn àlàyé tẹ́ tí ń ṣe fún wa látẹ̀kan. Ẹ pẹ̀lú bí ó ti wá dàbí ẹni wípé ìlànà àsọyépọ̀ yìí kò kẹ́sẹ̀ járí láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ìwọ ní bí ìpínlẹ̀ Yobe, ìwọ ní Bauchi, ìwọ ní Ògùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ ẹ lérò pé ó máa lè fẹsẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Ondo? Àti wípé tó bá máa fẹsẹ̀ múlẹ̀, ìlànà àkóyawọ́ tàbí èwo lẹ rò bóyá àwọn adarí òṣèlú lè gbẹ́sẹ̀ lé tán lè gùn lé láti rí wípé eléyìí tó ń fẹ́ ṣe yìí o, pé kò ní di nǹkan tó máa tún di ọ̀ràn?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí o, kíní kan ni mi mo fẹ́ ká mọ̀ ń sìn. Ṣe rí, ìjà òṣèlú ó máa ń wáyé báyìí, but ability láti curb ẹ̀ kó má affect general election ni a máa wá pé agbẹ́ nìkan consensus. Ó dìgbà tí gbogbo àwọn èèyàn tó ní pé òkè ẹni kó máa lọ. Tá a bá ṣe bẹ́ẹ̀, tá a bá sọ pé a lọ ṣe bẹ́ẹ̀, á fa ìkùnsínú. Ìkùnsínú yẹn dẹ̀ ní ó máa ń dàbò nù ni. Ìzára ká máa dìbò, táwọn èèyàn máa jáde.
Káwọn èèyàn máa jáde, àbí?
Kọ́ máa wá dìbò. Ìsára pé kọ́ jáde, kọ́ lọ dìbò fún ẹgbẹ́ míì.
Míì.
So àwọn nǹkan tí ó máa ń bí èèyàn nínú nìyẹn, torí ẹni tí ẹ mọ́nú ẹ̀, ó dẹ̀ láwọn èèyàn, ó léèyàn lẹ́yìn, ó láwọn, ó dẹ̀ ní láti sọ kan fún tó máa lọ sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀, àwọn tó ń tẹ̀lé, followers ẹ̀, tó máa lọ sọ fún wọn pé ẹ jẹ́ ṣiṣẹ́ fún party o, ẹ jẹ́ ká ṣiṣẹ́ fẹ́ nìyí o, ẹjọ́ wa ní o, ó ti policy wa o, àwa náà àwọn gbogbo nǹkan yẹn gbọ́dọ̀ wà nínú àwọn kinní yẹn. Láì síbẹ̀, ìsáyà kan máa jáde wá dìbò, ọ̀ kan jáde síbòmíì.
kán lọ dìbò Fórí olórí.
So ìgbà míì party máa ń lose, ìgbà míì population party máa ń drop, torí pé ẹni tẹ́ gbélé wọn lórí ọ̀fẹ́.
Wọn ò fẹ́.
Ẹ ṣeun, àlejò wa. Gẹ́gẹ́ bí ó ti jẹ́ pé tí à ń ṣàlàyé rẹ̀, òun ló ní ṣe pẹ̀lú yíyan ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú APC, pàápàá ní ìmúrasílẹ̀ fún ìdìbò tí yóò wáyé àti títẹ̀lé ìlànà yíyan ọmọ oyè eléyìí tó dàbí ẹni pé ó ń dá àìgbọ́ra ẹni yé sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, pàápàá lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ondo. Ẹ jẹ́ ká wo n tí àwọn òǹwòye kan sọ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ti wáyé ní àwọn bíi ọdún mélòó kan sẹ́yìn ní ìpínlẹ̀ Ondo, nígbà tí gómìnà tó ṣaláìsí, ìyẹn arákùnrin Olúwarótìmí Akérédolú tó ṣaláìsí, àti fi gómìnà igbákejì rẹ̀ ńgbà náà, ìyẹn Lucky Orímisàn Ayédàtiwà, láti fi sórí oyè. Ó dàbí pé ó lọ́ kọ́íkọ́í, tó sì ní ọwọ́jà àwọn kan tó jẹ́ àwọn olóṣèlú àti àwọn ẹni àyànsípò kan nínú nígbà náà. Nígbà tó tún yá ló tún di wípé lẹ́yìn tí wọ́n ṣe bí ẹni pé wọ́n fẹ́ yàn sípò, ní ìròyìn kan tún súyọ láti ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo pé gómìnà Lucky Ayédàtiwà o, wọ́n yọ ọ́ nípò torí pé ó ṣe owó ìlú báṣubàṣu. Nínú eléyìí tí àwọn tó léwájú wọn nígbà náà wọ́n wá láti inú ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo. Ṣé ẹ lérò pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ti lọ yìí, bí àwọn òǹwòye ti ṣe ń wò ó pé kò ṣeé ṣe kó dàbí ẹni pé ní ìsìn tí ọwọ́ mi ti wá tẹ èkú idà, wọ́n wàá béèrè ikú tó pa bàbá mi lọ́wọ́ yín o? Ṣé ẹ lérò pé èyí ò gẹ́gẹ́ bí àwọn òǹwòye kan ti ń sọ, ṣé ẹ lérò pé èyí ló wà ńlẹ̀ báyìí?
Gómìnà náà ó jẹ́ nìkan tẹ́ pé kò ní Agbájá, àwọn kan báyìí, because tó bá yẹ pé àwọn bíi gómìnà Wike, àwọn yẹn máa ń react immediately ni lórí àwọn kan tí ìyá sọnù rẹ̀ pé a ti show pé àti láwọn èèyàn tó wà radical tó ṣe gómìnà, but gómìnà wa yóò fi bẹ́ẹ̀ ní irú lifestyle yẹn.
Wọn lágbájá.
Wọ́n lè ní tí wọ́n bọ̀ tó wọ́n show ẹ̀. So wọ́n show ẹ̀ rárá. Gbogbo àwọn tí
Ìyẹn ni pé wọ́n lè fi ẹ̀jẹ̀ sínú kó tutọ́ funfun síta.
Òṣèlú ni, strategies náà ni. Òṣèlú ni, strategies ni. Kò di dandan pé tó ń sọ̀rọ̀ pé ẹni báyìí báyìí, wọ́n lè máa ṣe, but wọ́n ṣe pé wọ́n ṣe tó wà obvious.
Kò fojú hàn síta.
Kò fojú hàn, so a lè sọ pé wọ́n ṣe. So wọ́n ṣe pé àwọn kan tó tẹ̀lé Akérédolú gbà yẹn o pé tòótọ́ àwọn tó tẹ̀lé Akérédolú, ọ̀pọ̀lọpọ̀ wọn padà, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti padà. A rí kọmíṣánná tó padà tó ṣiṣẹ́ fún Akérédolú tó padà, ara àwọn members house tó ṣiṣẹ́ bẹ́ẹ̀ tó dẹ̀ pé wọ́n dẹ̀ pẹ̀lú àwọn tó fún ní ticket báyìí tó padà. So ó ṣò pé kò ṣe pé àwọn kan wà tí ò padà, gbogbo wọn ò lè padà, but at least 80% of them wọ́n padà. So kí la wá sọ? À ń sọ nípa pé bóyá ó ń ṣe ẹ̀tanú mi rí, ó lè lẹ́tanú síyàn, but wọn ò ṣó ẹ̀. Wọ́n lè inú yàn máa ó lè pé ó ti ṣẹ̀mí rí, bóyá wọ́n ti dáríjì àmọ́, bóyá wọ́n dáríjì àmọ́, but ìṣe tá à ń wò ni pé wọ́n ti a rí pé wọ́n lẹ́nu yẹn pa, àfi tẹ́ni yẹn bá fọwọ́ ara ẹ̀ ṣe pé ókè òun ò deserve láti wà ń bẹ̀, ìyẹn ló kù. But pé bóyá nǹkan ti ṣẹlẹ̀ sẹ́yìn, nǹkan ṣẹlẹ̀ sí, yes, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Event àti time of event ó máa ń change things. Kò sí tá a ṣe lè máa struggle gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ sí báyìí. Àwọn èèyàn bíi mẹ́rin báyìí tó gba rep members tó fẹ́ lọ ṣaṣojú Ondo East, Ondo West, inú ń bí wọn pé àwọn ò pè wọ́n sí ìgbìmọ̀ àwọn tó yẹ kó pè sí Láti lè fi kún.
láti lè fi kún.
Tá a bá dẹ̀ resolve case wọn mẹ́rin yẹn, torí pé àwọn náà àgbẹ̀gbẹ́ ni wọ́n. Wọ́n ti ṣe, wọ́n ti náwó, wọ́n ti rìn, wọ́n ti show interest, wọ́n dẹ̀ ti lọ gba form. A gbọ́dọ̀ pa wọ́n tì, a gbọ́dọ̀ pè wọ́n ṣàkíyèsí pé ẹgbẹ́, interest ẹgbẹ́ ju interest ẹnì kankan lọ o. Tá a dẹ̀ bá tá a ṣe ń sọ̀rọ̀ yẹn náà, a dẹ̀ gbọ́dọ̀ máa promise wọn ní nǹkan kan, just like what president wa ṣe fún distinguished senator Jimoh Ibrahim. So torí pé case Ayédàtiwa tó ń ṣe primary má ṣe primary tí distinguished senator Jimoh Ibrahim gbé lọ sí court pé wọ́n ní kó lọ withdraw ẹ̀, wọ́n dẹ̀ promise ẹ̀ pé tó bá withdraw ẹ̀, senator yìí kọ́ là máa gbé lọ síbi gíga. Ó dẹ̀ lọ withdraw ẹ̀. Settlement nìyẹn. There are so many ways you settle peace, because tí peace bá lè reign, tó yẹ pé ọ̀fà ń gbà yẹn pé ok, wọ́n á ṣe báyìí, má ṣe báyìí, a lè ṣe tó yẹ pé wọ́n sọ pé primary yẹn kọ́ ti lọ tún ṣe, torí ó ní primary pé wọ́n ṣe primary ní ibi tó ń wà.
Bẹ́ẹ̀ni, ó sọ.
Ó dẹ̀ gba fọ́ọ̀mù.
Ó dẹ̀ gba fọ́ọ̀mù, bẹ́ẹ̀ni.
So nǹkan tá fọ́ọ̀mù náà lájọ sọ̀rọ̀ yìí náà, fọ́ọ̀mù àwọn lè náà gba fọ́ọ̀mù. Tẹ́ bá náà fẹ́ ṣe primary báyìí, gbọ́dọ̀ ṣe tó hàn lórí nǹkan tí Jimoh ń jà fún gbà yẹn nìyẹn, tí Senator Jimoh ń jà fún nìyẹn. Wọ́n náà ṣe primary o, ó ní bọ̀tọ̀ ṣe débi tòun o. So primary tẹ̀ ṣe, ó jẹ́ ṣe primary nìyẹn, torí pé òun fúnra òun ò rí primary, òun ò rí primary, òun ò dìbò. And that is a slap. Ẹni tí ó di tó jáde tó sọ pé tó gba fọ́ọ̀mù, tó fẹ́ díje, tí òun ò rí bòdì, ìbò abẹ́lé náà ni. So ìbò abẹ́lé àti abẹ́lé dì náà ni. So gbogbo nǹkan yìí, a gbọ́dọ̀ wò pé party supremacy máa wá òye, but a gbọ́dọ̀ pẹ̀tù sínú gbogbo àwọn people yìí. If not, ìjà ibẹ̀ yẹn lẹ́yìn primary ó ń pọ̀ ju even gan tá a tó bá ṣe consensus lọ, ju pé the best ni pé ká settle everybody.
Ẹ ṣeun. Lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ pàápàá ní ìpínlẹ̀ Ondo báyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yíyan ọmọ òye àti ìlànà méjì tí òfin ètò ìdìbò tó gbé kalẹ̀, bóyá ti ìfikùnlukùn ni o àbí ti eléyìí tí àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n dìbò lé. Ṣé ẹ lérò yìí pé bí ìlànà méjì yìí tí wọ́n ti ń sọ pé bóyá yóò mú àdínkù bá ìnáwó, ṣé ẹ ò lérò pé àwọn ọmọ ẹgbẹ́ gan wọ́n ti ń wò wípé èyí tó ní ṣe pẹ̀lú ìfikùnlukùn yìí kò ní jẹ́ kí nǹkan kan ó já sápò àwọn?
Ó kò ṣe pé tòótọ́ ó máa jẹ́ kí nǹkan kan jápò sápò àwọn ọmọ ẹgbẹ́, but ó máa fún àwọn ọmọ ẹgbẹ́ ní sense of belonging. Primary, primary,
Ẹ jẹ́ ìyẹn direct tó
Direct tẹ́ sọ yìí á waken àwọn ọmọ ẹgbẹ́, á jí wọn Àtàwọn jí.
Àtàwọn jí.
Àwọn jí.
Ẹ mọ̀ pé primary ó dàbí pé a fẹ́ ṣe mock exam ni.
Ibi tí
A mọ̀ pé a fẹ́ ṣe WAEC.
Àwọn èèyàn á máa gbáradì pé ẹni ẹni tó wà lọ́kàn wọn.
A fẹ́ ṣe WAEC àbí mock kan la máa ṣe tá a fẹ́ ṣe WAEC ni.
Bẹ́ẹ̀ òun náà ni.
So primary eléyìí, àwọn ọmọ ẹgbẹ́ á dìde, á ṣe, á mọ̀ pé àsìkò ẹgbẹ́ ti tó.
Inú wọn gan tiẹ̀ dùn pé
Àwọn á yá.
Ibi tá a wá lọ náà ni pé tí wọ́n bá wá sọ pé ká ṣe ní oní ìfikùnlukùn yìí, kò sí tí ó já sápò àwọn ọmọ ẹgbẹ́ kankan. Ṣé ẹ lérò pé àwọn ọmọ ẹgbẹ́ gan yóò máa sọ fáwọn tí wọ́n ń tẹ̀lé pé ẹ wá, ẹ jẹ́ á ná tán bí owó, ẹ jẹ́ á rèé dìbò, ẹ jẹ́ á ṣe primary? Torí kò sí tí wọ́n ó mú lọlé, kò sì sí tí wọ́n ó sọ pé àwọn rí ń bẹ̀ tí wọ́n bá ti ṣe ìfikùnlukùn. Gbogbo ẹ̀ ó kàn lọ nírọ̀wọ́rọsẹ̀ náà ni.
Ẹ ṣé olóòtú. Ẹ Mr. Bímbọ́, ẹ jẹ́ kí n sọ kíni kan fún yín. Ṣé ẹ rí o, kò ń ṣe pé nǹkan tó máa já sáwọn ọmọ ẹgbẹ́, àpò ọmọ ẹgbẹ́. Kíní yìí, tí a bá sọ pé direct primary, á fún wa ní àǹfààní láti rí ẹni tó fẹ́ díje. Á wá sí agbègbè wa.
Lójúkojú.
Á bá wa sọ̀rọ̀, á rí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ mi wà tí ò ní àǹfààní láti rí àwọn èèyàn yìí, tí ò tiẹ̀ ní àǹfààní láti béèrè Láti bá wọn sọ̀rọ̀.
Náà rí sójú. àbí láti bá wọn sọ̀rọ̀.
Ṣùgbọ́n àwọn tó fẹ́ díje náà ti sọ pé àwọn ti ń lọ káàkiri.
Àwọn ń lọ káàkiri, wọ́n lọ káàkiri, but ìgbà tó bá ti pé, tó bá rí pé direct primary fẹ́ wà báyìí, pé ó di dandan báyìí, àwọn amú àwọn aṣẹ wàá rìn dáadáa.
Wọ́n á ṣe dáadáa.
Á mú wọn súnmọ́
A ṣe dáadáa rẹ pé ẹlòmíì ti fọkàn balẹ̀, ó ti relax pé consensus la máa ṣe, ọ̀rìn ní láti máa rìn pé àwọn bá ti rí, àwọn bá ti mú mi, ó ti tọ́nà, ẹgbẹ́ ti gbà mí nìyẹn. Ó jẹ́ pé àwọn ẹgbẹ́ ti gbà mí. But tó bá ní direct primary, wàá rìn lóru. Kò ń ṣe lọ́sàn-án gangan, wàá máa rìn lóru, torí pé o ní láti o ní gbogbo ibi tó yẹ kó o dé, o ní láti débẹ̀ tó tó di ọjọ́ election. So tó bá débẹ̀, ó jẹ́ pé àwọn èèyàn yẹn o tí bá wọn sọ̀rọ̀. A lè dé local government 12 ní ọkọ̀ ti dé local government ní ọ̀tí lọ ward. Àwọn tó lè fẹ́ jíde ọ̀tí lọ ward, ọkọ̀ sọ pé ẹ pàdé local government, ẹ pàdé local government. Ọmọ ẹgbẹ́ mélòó ló wá sí local government? Ọmọ ẹgbẹ́ mélòó ló wá nínú ìgbà tó wọ́n declare, tó declare interest? Ọmọ ẹgbẹ́ mélòó ló wá bẹ̀? Just 10% of ọmọ ẹgbẹ́ out of 100% ló wá lọ́jọ́ tó declare, torí pé how many excos ló wá? So we are just few amongst them. So tó bá wá sọ pé o fẹ́ díje báyìí, pé o nídìí o ní láti pé wàá lọ ṣiṣẹ́ ward, wàá lọ sí 22 ward across, so that wàá dé ẹsẹ̀ kòkó.
Ẹsẹ̀ kúkú.
Ẹsẹ̀ kòkó, ẹsẹ̀ ibi tí ward, ibi tí géètì unit wà, wàá débẹ̀ pé, ah, mo fẹ́ jáde ní lágbèjà lágbèjà, ọmọ yìí lágbèjà lágbèjà Ó fẹ́ jáde, mo dẹ̀ fẹ́ kí agbègbè yìí kẹ́ dìbò fún mi.
Ẹsẹ̀ kòkó Ó fẹ́ jáde.
So àwọn yẹn, àwọn tó ti kọ́ rí ẹ̀yẹn, wọ́n ti mọ̀ pé ó bọ̀, wà wá náwó, torí òṣèlú à kì í sọ̀rọ̀ lásán.
Àbí ẹnu ò gbọ́dọ̀ gbófo.
agbẹ́rẹ́ Àánú rodododo, ó lè wá kí wa tó bá mú kàn dání.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Lẹ́ẹ̀kan tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀yàn fẹ́rẹ́ wípé àwọn àgbààgbà ẹgbẹ́ o, wọ́n máa fikùnlukùn ní ti ìfikùnlukùn yẹn. Ṣé mo fẹ́ wá bi yín léèrè pé ṣé kò wá ní ìdí wípé àwọn tó ti máa ń ṣoore fún àwọn ará ìlú, tó ti ń ṣiṣẹ́ olóore, torí iṣẹ́ olóore sà ó yàtọ̀ sí iṣẹ́ òṣèlú, ṣé kò wá ní ṣe pé àwọn náà máa wá gbé sórí ipò sórí àwọn ará ìlú báyìí pẹ̀lú bí nǹkan ti ń lọ yìí? Jẹ́ lérò pé ìfikùnlukùn yẹn
Ẹni tó bá ń ṣe dáadáa, tó bá ń ṣe dáadáa, tó ń ṣe ìlú lóore, àwọn ọmọ ẹgbẹ́ àwọn ọmọ ẹgbẹ́ mọ̀ ọmọ.
tó ń ṣiṣẹ́ iṣẹ́ olóore yàtọ̀ sí òṣèlú. Ẹ ṣé olóore, ẹ mọ̀ ẹni tó ń ṣe oore.
Olóore, Philanthropist ó yàtọ̀. Philanthropist, ó ń ṣe fún ìlú, ó ń ṣe fún ẹni tí ò ní. Ẹgbẹ́, ó lè ṣe sínú ẹgbẹ́, àrí ẹni tó ń ṣe sí ẹgbẹ́, tó ló ń sẹ́gbẹ́, ìyẹn náà a máa pè ní philanthropist, àbí? But ẹgbẹ́ ló náwó sí, kò náwó sí Ìta.
ìta.
But àwọn kọ̀ọ̀kan wà, wọ́n ṣe méjèèjì.
Méjèèjì.
Wọ́n lè ṣomi síbi tí ò sómi. Kò ṣe ọmọ ẹgbẹ́ nìkan ló máa mọmi ńbẹ̀, gbogbo ìlú ló máa mọmi.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìyẹn sọ pé ó ṣe sí
fún àwọn ará ìlú.
Àwọn kan wà, wọ́n lè rí i pé kò sí lọ́wọ́ lágbájá, kò sí lọ́wọ́ àwọn ọlọ́jà, wọ́n pè wọ́n jọ, wọ́n fún wọn ní nǹkan pé àwọn ọlọ́jà o, èmi ìlú púpọ̀, but mo fi 50,000 fi support ọjà yín.
Ọjà yín.
Sọ́ra mi yé yín. Ó lè gbẹ tó bá yẹ pé ọmọ ẹgbẹ́ ló pè jọ, ó ṣe sẹ́gbẹ́ nìyẹn. Àwọn kan dẹ̀ ti wá, wọ́n tẹ̀ ti wò pé ókè o, àwọn arúgbó yẹn lè máa jẹ ọmọ ẹgbẹ́, but àwọn a máa láwọn ẹbí, àwọn èèyàn, àbúrò, ọmọ arúgbó yẹn tó máa wọ pé, ah, ẹni dẹ̀ ṣe yàn o, ìyá mi ló fún o, ìyá mi rẹ̀ kì í ṣe ọmọ ẹgbẹ́, Àbí bàbá mi ló fún nìkan, ó jẹ́ ọmọ ẹgbẹ́, àti wò pé ó ṣe sílùú, ó dẹ̀ ti so bá ó pín sí, ó pín káàkiri. But èyí tó ṣe pàtàkì jù ń bẹ̀ ni pé tá a bá sọ pé ipò abẹ́lé tàbí ìdíje primary, direct primary, wọ́n àlọ́ máa jíjà àwọn ọmọ ẹgbẹ́ ni. Ó máa àwékì wọn pé ẹni báyìí afẹ́ lálejò ńlá o, àlejò. Ó dàbí tí gómìnà, tí president bá ń bọ̀ ni, tó ń bọ̀ àti Ondo State, ẹ̀bọ̀n tí pé òun fẹ́ wá rí àwọn ọmọ ẹgbẹ́, ẹ̀bọ̀n kan máa mobilize gan. Bẹ́ẹ̀ ni àlejò ńlá ṣe rí. Àlejò jẹ́ august visitors, àwọn àlejò tí ò kí ń wá gbogbo ìgbà, tá à kí ń rí, àwọn tó ń ta rán pé kó lọ ṣaṣojú wa. Ẹlòmíì ò mọ wọ́ọ̀dì mi tí ò wá rí, kò mọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò mọ̀ bóyá a níná, kò mọ̀ bóyá a lómi, bóyá kò máa ní, bóyá ọ̀nà wa da bọ̀. Tó bá wá tó débẹ̀, á ti rí pé kò sọ́nà bí o, Jésù, tó ṣe débẹ̀ gan, tó bá rí pé ìyá ń jà pípé kò síná, á ti mọ̀ pé ara tó máa ṣe ni tó bá débẹ̀, pé ara bùkátà nǹkan tó máa kọ́kọ́ dá sí nìyẹn. Lómi, omi jẹ wáyà, school wọn ò da, ọ̀nà wọn ò da. So tá a bá rí àwọn èèyàn tó bá wá, báwo la ṣe fẹ́ mọ problem wa?
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ní gbólóhùn kan, ẹ̀yin gẹ́gẹ́ bí onímọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú àti ètò ìṣèlú, tí ẹ sì tún jẹ́ olóṣèlú bákan náà, nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí, èwo lẹ rò pé kí ìpínlẹ̀ Ondo, ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo, èwo lẹ rò pé yóò dára nínú ìlànà méjèèjì kí wọ́n gùn lé?
Àbí?
Primary is the best.
Direct primary.
Tá a bá ṣe primary, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ẹlòmíì ò níbò, but tó bá ṣe primary, bá máa wú gidi, a máa gàdà alo òun mọ̀yàn, òun ṣe òun máa wọlé ni. Tó bá yẹ kó gbé, bá yẹ kó ṣe consensus, òun lè bá wọlé. Ẹ jẹ́ kó ṣe primary yìí.
Tó ẹ ṣeun àlejò wa. Ẹ̀yin èèyàn wa nílé, wọ́n ní ẹjọ́ kìí ṣẹjọ́ ẹni ká má mọ̀ dá. Àlejò wa olóṣèlú ni wọ́n, ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Àwọn ni wọ́n ti ń jẹ́ kó yé wa pé gbogbo bí nǹkan ti ń lọ ní agbọn òṣèlú, pàápàá ní ìpínlẹ̀ Ondo, látàrí ìlànà méjì tí òfin orílẹ̀-èdè Nàìjíríà là kalẹ̀ láti fi yan ọmọ ẹgbẹ́ oyè fún àwọn ipò tó wà tí yóò wáyé nínú ìdìbò lọ́dún tó ń bọ̀. Wọ́n ní nínú èròǹgbà tí àwọn tí a bá gùn lé ìlànà ètò ìdìbò abẹ́lé èyí tí wọ́n pè ní direct primary, pé òun ni yóò bójú mu jù, ni yóò sì fojú ẹni tí yóò kájú ẹ̀ ni yóò fi hàn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ àlejò wa.
Ẹ ṣé olótùú.
Ẹ bá mi dárúkọ ẹ fáwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́.
Ẹ ṣeun tẹ wáyé láti darapọ̀ pẹ̀lú wa lónìí.
Ẹ fún mi lọ́rọ̀ fẹ́ láti wá pẹ̀lú wa.
Mo mọ̀ pé ẹ ti fẹ́ di aráalé lọ́dọ̀ wa báyìí.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni sà.
A gbà ládùúrà pé bí gbogbo nǹkan ti ń lọ, Ọlọ́run yóò kún yín lọ́wọ́ lákòókò.
Àmín o.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa.
Olúwa ṣeun, bá mi dágbére fáwọn aráalé.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire ilé tẹ́ ti tún darapọ̀ mọ́ wa lórí ètò tòní, tẹ́ ti bá wa jẹmúdú ètò ọ̀hún. A nígbàgbọ́ wípé oore ọ̀fẹ́ àti àǹfààní tí ẹ ń rí láti máa wòran ètò yìí lójoojúmọ́ kò ní fi yín sílẹ̀ láṣẹ lọ́wọ́ Olódùmarè. Níyìn náà ni a máa gbé tètè fún ti òní. Bí ẹ ti mọ, orúkọ tèmi ní Olúwaṣeun ọmọ Azan, tẹ́ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tó máa fi di ìwòyí ọ̀la. Láyọ̀ lápàdé o. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun tẹ́ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire. Àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Ẹ̀yin tẹ́ ń wo iléeṣẹ́ wa lórí àtẹ StarTimes, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀, pàápàá fún ẹ̀yin tí ẹ̀ ń wo iléeṣẹ́ wa lórí àtẹ free to air decoders, àtẹ̀yin tí ẹ̀ ń ra dátà tẹ́ fi ń wo iléeṣẹ́ wa lórí àtẹ YouTube iléeṣẹ́ wa. Àdúpẹ́, ibi tẹ́ ti ń mówó ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. À ń lo àkókò yìí láti pe gbogbo àwọn tó nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni, àǹfààní wa láti kópa lórí ètò Káàárọ̀ Oòjíire, pàápàá nírú àkókò tí a wà yìí, àǹfààní wà. Ẹ pé ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ láti kópa lórí ètò Káàárọ̀ Oòjíire. Bákan náà ni ẹ tó nífẹ̀ẹ́ láti jẹ́ onígbọ̀wọ́ ètò yìí àbí tí wọ́n ní àkànṣe ètò tí wọ́n fẹ́ gbé wá sí iléeṣẹ́ wa, ẹ pé ọ̀kan lára àwọn nọ́mbà ọ̀hún. Tó ǹjẹ́ títí di ọjọ́ míì tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè òun lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnì kankan. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn.
Káàárọ̀ Oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ Oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo.